Dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún lẹ́kùnrẹ́rẹ́, ẹgbọ́n àkókò èyí tó wà nínú rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ondo ti padà tú àwọn ẹlẹ́wọ̀n léyìí tó tó bíi 16 sílẹ̀ o. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ ohun tí yóò ṣẹlẹ̀ sí àjọ ASUU bó bá padà pọ̀kọ̀ láti wọlé padà sẹ́nu iṣẹ́. Àjọ HURIWA ti bu ẹnu kótó báyìí nawọ́ ọ̀ka àléébù sí àwọn ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà látàrí bí wọ́n ti ṣe pànìyàn ní ìpakúpa ní ìpínlẹ̀ Anambra. Àwọn agbébọn mà ti dédé pa ẹnìkan ní ìpínlẹ̀ Kwara lẹ́yìn tí wọ́n tún jí àwọn ọmọ kéékèèké méjì gbé. Nínú ìròyìn aré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù ti ikọ̀ Super Eagles ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé inú àwọn ò dùn láti máa gbá bọ́ọ̀lù lábẹ́ ìṣèjọba ẹni tí a mọ̀ sí Bẹ̀sírò. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé kí ilé iṣẹ́ lẹ́yìn tó ń rí sí ti ọgbà ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Ondo ọ̀hún tètè yára tú àwọn tó jẹ́ ẹlẹ́wọ̀n bíi 16 sílẹ̀ láti máa lọ sílé láyọ̀ àtàláfíà o. A gbọ́ wípé ìgbésẹ̀ yìí ọ̀gbọ́n ló wáyé láti ṣe àmì ayẹyẹ èyí tí ó jẹ́ wípé torílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n ti gbòmìnira ọdún 62 níyì o. A gbọ́ wípé ìròyìn náà ló jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà ní ìpínlẹ̀ Ondo náà, tó tún jẹ́ ọ̀gá àgbà fún ikọ̀ lẹ́yìn tí ó ń rí sí ìdáríjì fáwọn lẹ́wọ̀n ní ìpínlẹ̀ náà o, ẹni tí a mọ̀ sí Charles Títílóyè. A gbọ́ nínú ìlé tí wọ́n fi léde ní àná wípé àwọn ẹlẹ́wọ̀n ọ̀hún ló jẹ́ pé wọ́n ju 16 lọ, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ ni wọ́n ṣẹ̀ o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba ọ̀hún léè tí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, tó ń léwájú fún, ló jẹ́ pé wọ́n ti fi àwọn ẹlẹ́wọ̀n náà sílẹ̀ láti máa lọ láyọ̀ àtàláfíà o. Wọ́n wá tẹ̀wájú nípa rírọ àwọn ọmọ ìpínlẹ̀ Ondo ọ̀hún láti rí wípé wọ́n fi tọwọ́ tẹsẹ̀ gba àwọn ẹlẹ́wọ̀n náà kí wọ́n má sì yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀ o. Wọ́n tẹ̀síwájú wípé gómìnà ìpínlẹ̀ Ondo ọ̀hún ṣetán láti rí wípé wọ́n túbọ̀ mú ìgbáyégbádùn bá àwọn ọmọ ìpínlẹ̀ Ondo ni. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ ohun tí yóò ṣẹlẹ̀ sí àjọ ASUU bí wọ́n bá kọ̀ láti wọlé padà fún ìkẹ́kọ̀ọ́. A gbọ́ wípé báyìí wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti ń fọwọ́ sétí báyìí sọ fún àjọ ASUU wípé kí wọ́n tètè wọlé padà sẹ́nu iṣẹ́, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò fi ìyà tó pọ̀ púpọ̀ púpọ̀ jẹ wọ́n. Wọ́n tẹ̀wájú lẹ́nu ìròyìn lẹ́yìn tí wọ́n fi léde láti ẹnu ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́wọlé, ìyẹn Chris Ngige, wípé ó yẹ kí àjọ ASUU ọ̀hún kí wọ́n tètè gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́yìn tí a mọ̀ sí Industrial Court, kí wọ́n tètè gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní dédé àkókò lẹ́yìn tí wọ́n fi ìròyìn léde láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ ilé iṣẹ́ náà, ìyẹn Ọlájídé Òṣùdùn. Wọ́n tẹ̀wájú pé yẹ kí àjọ ASUU ọ̀hún kí wọ́n tètè wọlé sẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n tí ẹ bá gbàgbé, ẹni tí ń ṣe ààrẹ àjọ ASUU ọ̀hún, ìyẹn Emmanuel Òṣòdọ̀kẹ́ ọ̀hún, ló ti kọ́ jẹ́ kó di mímọ̀ báyìí wípé ilé ẹjọ́ tó ń ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wọn ò ní agbára láti pọn dandan fún àwọn láti wọlé padà sẹ́nu iṣẹ́ o. Àwa gbọ́ wípé ẹni tí ń ṣe Chris Ngige náà, òun náà wá sọ̀rọ̀ báyìí wípé ẹni tí ń ṣe Emmanuel Òṣòdẹ̀kẹ́ pẹ̀lú àwọn míì lè tó jẹ́ ọ̀gá ọ̀gá nínú àjọ ASUU ọ̀hún ni wọ́n ń fi ọwọ́ agbára láti sọ fún àwọn tí ó jẹ́ àjọ ASUU náà láti má padà sẹ́nu iṣẹ́. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ irọ́ ohun gan ni àwọn ọ̀gá àgbà nínú àjọ ASUU ọ̀hún pa fún àwọn tó jẹ́ olùkọ́ nínú àjọ ASUU náà. Wọ́n wá tẹ̀wájú pé bí àjọ ASUU bá kọ̀ láti padà sẹ́nu iṣẹ́, àwọn ṣeéṣe kí àwọn rí gẹ́gẹ́ bí ìtẹ́ òfin ilé ẹjọ́ lójúmọ́lẹ̀.
Àjọ HURIWA ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé inú àwọn ò dùn púpọ̀ púpọ̀ látàrí ìgbésẹ̀ léyìí tí àwọn ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà gbé láti lọ sí ìpínlẹ̀ Anambra, níbi tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn níbẹ̀ o. A gbọ́ wípé àjọ tí a mọ̀ sí HURIWA ní ọjọ́ Sunday ni wọ́n ti padà lanu kó tó báyìí sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ lẹ́yìn tí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà gbé ní pípa lílọ sí ìlú tí a mọ̀ sí Umueze ní ìjọba ìbílẹ̀ Orumba ní ìpínlẹ̀ Anambra, níbi tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbẹ̀ o. Wọ́n tẹ̀wájú wípé àwọn tó jẹ́ ọmọ ológun ọ̀hún ni wọ́n ṣàdédé lọ sí inú ọjà kan tí a mọ̀ sí Nkwo lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra, níbi tí àwọn èèyàn ti padà gbẹ́mìí mì níbẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti ààrẹ pátápátá fún HURIWA ọ̀hún, ìyẹn Emmanuel Onwubiko, ló padà fọ̀rọ̀ náà léde wípé ìgbésẹ̀ lẹ́yìn tí àwọn ọmọ ológun ọ̀hún gbé ló jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Ó tẹ̀wájú wípé àwọn ọmọ ológun ọ̀hún ló jẹ́ pé àwọn tí kò gbọ́ tẹ́lẹ̀ wípé níṣe ni àwọn agbébọn kan pa márùn-ún nínú wọn ní ibi tí a mọ̀ sí Umueze ọ̀hún lọ́sẹ̀ tó kọjá. Wọ́n pé yàtọ̀ sí àwọn ọmọ ológun lẹ́yìn tí wọ́n pa náà, wọ́n tún pa àwọn ará ìlú náà níbẹ̀ o. Wọ́n ní pé kàkà kí àwọn ológun ọ̀hún kọ́ wá bẹ̀rẹ̀ sí ní máa lé àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà láti gba ẹ̀mí lẹ́nu wọn, níṣe ni àwọn tó jẹ́ ọmọ ológun náà, níṣe ni wọ́n padà ya wọ ìlú Umueze náà, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí máa tú ọ̀pọ̀lọpọ̀ ọjà níbẹ̀ o. Wọ́n pé àwọn èèyàn léyìí tó tó 115 níye ló jẹ́ pé wọ́n padà gbẹ́mìí mì nínú wàhálà léyìí tó ṣẹlẹ̀ ní oṣù kẹfà ọdún tó kọjá. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó tún jẹ́ ará ìlú ọ̀hún ló tún padà ń sá kíjokìjo káàkiri lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ológun ọ̀hún tún ya wọ ibẹ̀. Wọ́n ní pé kàkà kí àwọn ọmọ ológun ọ̀hún kó lọ sí ìpínlẹ̀ Katsina tó wọ́n ti àwọn ìpínlẹ̀ míì lẹ́yìn tí ìgbésùnmọ̀mí pọ̀ púpọ̀ níbẹ̀, kí wọ́n sì rí pé wọ́n bẹ̀rẹ̀ sí máa bá àwọn tó wà níbẹ̀ jà, níṣe ni àwọn tí ó jẹ́ ọmọ ológun ọ̀hún wọ́n wá ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ ọmọ ìlú náà o. Wọ́n pé àwọn ọmọ ìlú Umueze náà ó jẹ́ pé wọ́n sì ń jìyà lọ́wọ́ agbésùnmọ̀mí lẹ́yìn tí wọ́n jí wọn gbé, tó sì ń béèrè fún 100 mílíọ̀nù náírà láti rí wípé wọ́n fi àwọn èèyàn wọn sílẹ̀ o. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kí àwọn ọmọ ológun ọ̀hún kọ́ ètè jígìrì sẹ́nu iṣẹ́ wọn ju kó máa pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ènìyàn lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Anambra náà. Àwọn agbésùnmọ̀mí agbébọn kan mà ti ṣe déédéé pa ẹnìkan tó jẹ́ òǹtajà ní ìpínlẹ̀ Kwara lẹ́yìn tí wọ́n tún jí àwọn ọmọ rẹ̀ méjì míì gbé. A gbọ́ wípé àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé ya ibì kan tí a mọ̀ sí ọjà tuntun lẹ́yìn tó ń bẹ ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara o. A gbọ́ wípé ẹni tóun tí wọ́n pa náà ní a mọ̀ sí arákùnrin Arìbìdésí lẹ́yìn tí ó ń gbé ní Àlùbáríkà ní Ga Òbísì ní Alágbàdo ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara o. A gbọ́ wípé ṣàdédé ní ọjọ́ Thursday ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o, níbi tí àwọn atiláwí yìí ti mú àdá láti wá gé òǹtọ̀hún ní ara. A gbọ́ pé lẹ́yìn rẹ̀ yìí tí wọ́n ṣá arákùnrin náà tẹ̀mí sì tán lẹ́nu rẹ̀, ló jẹ́ wípé wọ́n padà jí àwọn ọmọ rẹ̀ bíi méjì gbé lọ. Àwọn kan lè tí wọ́n jọ ń gbé ní ilé náà ni wọ́n sì padà ṣàlàyé báyìí pé lẹ́yìn ìgbà táwọn ajínigbé ọ̀hún jí ọmọ rẹ̀ méjì ọ̀hún gbé ló ti padà pé ẹbí tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 10 náírà o kí wọ́n lè fi àwọn ọmọ náà sílẹ̀. Wọ́n ṣàlàyé síwájú sí wípé níṣe ni àwọn atiláwí ọ̀hún tí wọ́n jẹ́ ajínigbé náà ni wọ́n ṣàdédé wọ ilé náà látàrí pé kí ni wọ́n pọ́n àwọn ibi tí a mọ̀ sí ògiri léyìí tí ó yí ilé náà ká o. Wọ́n ní pé lẹ́yìn lẹ́yìn níṣe ni wọ́n gé arákùnrin ọ̀hún pẹ̀lú àdá tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu rẹ̀ kó di wọ́n wá jí àwọn ọmọ rẹ̀ gbé o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń tagbẹ́sọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Ọ̀kásànmí Àjàyí, ni ó ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ò tí ì gbọ́ nǹkan kan lórí ìròyìn náà. Nínú ìròyìn aré ìdárayá, àrígbọ́ báyìí wípé agbábọ́ọ̀lù kan léyìí tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles ló ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò gbádùn gbígbá bọ́ọ̀lù lábẹ́ ìkọ́nimọ̀ọ́gbá Peseiro. Àgbọ́ wípé àwọn agbábọ́ọ̀lù léyìí tí ń gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè wa Nàìjíríà fún ìtì ikọ̀ Super Eagles tó sì wà ní abẹ́ ìkọ́nimọ̀ọ́gbá ti Jose Peseiro lọ́dún sọ wípé báyìí inú àwọn ò dùn látàrí bí akọ́nimọ̀ọ́gbá ọ̀hún ti ṣe ń pàṣẹ ní gbogbo ìgbà fún àwọn o. Wọ́n tẹ̀wájú wípé gbogbo ọ̀nà léyìí tí akọ́nimọ̀ọ́gbá ọ̀hún lò ó yàtọ̀ sí ti Gernot Rohr léyìí tẹ́ pé ó ń kọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ náà tẹ́lẹ̀ o. Wọ́n wá tẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé akọ́nimọ̀ọ́gbá ọ̀hún ló ń lo ọ̀nà léyìí tẹ́ pé ó yàtọ̀ gédéńgbé sí ọ̀nà léyìí tẹ́ pé àwọn mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti máa kọ́ àwọn ní bọ́ọ̀lù gbígbá o. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀nà ọ̀hún léyìí tí akọ́nimọ̀ọ́gbá ọ̀hún wá ń lò ó jẹ́ pé ó ṣeé ṣe kí ó máa jẹ́ kí àwọn máa pàdánù lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà, ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Akérédolú ti padà fi àwọn ẹlẹ́wọ̀n lẹ́yìn tó tó bíi 16 sílẹ̀. Ìjọba àpapọ̀ ti padà ṣàlàyé ohun tí yóò ṣẹlẹ̀ sí àjọ ASUU bábá kọ̀ láti padà sẹ́nu iṣẹ́. Bákan náà, àwọn afi wípé àjọ HURIWA ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé inú àwọn ò dùn látàrí ìgbésẹ̀ lẹ́yìn tí àwọn ọmọ ológun gbé nípa pípa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìpínlẹ̀ Anambra. Bákan náà, àwọn afún yín báyìí nínú ìròyìn aré ìdárayá wípé agbábọ́ọ̀lù kan ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé inú àwọn ò dùn nípa bí àwọn ti ṣe ń gbá bọ́ọ̀lù àbí kọ́nimọ̀ọ́gbá lábẹ́ ìkọ́nimọ̀ọ́gbá Peseiro. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa pàdé, jẹ́ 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 o.